Wọ́n tún láìlọ́ọ̀nù yẹn.
Ẹ tó jẹ fún wọn, gàrí àtẹ̀pà.
Ara pa bíbá wo.
Ṣé ebi ló jẹ́ kí wọ́n ṣubú báyìí?
Jẹ́ kó ṣubú. Ẹ wo gàrí àtẹ̀pà ló wà nylon yìí.
Ẹ̀yin pé bọ́jẹ̀ láti
Ẹ kò dẹ̀ sí anybody tó mọ ibi tó ń gbé.
Náà la fẹ́ pè, ìyá fẹ́ pé nọ́mbà the last
A fẹ́ pe nọ́mbà wọn yìí náà.
Ó láyọ kó lápò wọn yẹn.
Kí lorúkọ yín sà? Ẹ́ Bùnmi, ibo lẹ ń gbé? Ṣómólú. Ṣómólú lẹ ti wá ṣé ebi ló yẹ kẹ́ bọ́ọ̀lù lẹ̀ báyìí? Ebi ń pa yín àbí? Ìgbà lẹ ti jẹun last?
Ṣómólú kọ́ ni wọ́n ń gbé.
Ẹ dúró. Ìgbà lẹ ti jẹun last mà sà? Ó ti pọ́sẹ̀ kan báyìí lẹ ti jẹun last. Ok, ẹ mọ̀ ká tó ṣẹlẹ̀ báyìí. Ẹ màá fún yín ní owó tẹ́ fi máa jẹun. Ṣé understand? But kí n tó kúrò níbí báyìí, ṣé understand? Àwọn èèyàn yín tó bá mọ̀ yín, wọ́n máa comment under fídíò yìí. Ẹ get the point mi. Màá make sure wípé mo secure yín. Táwọn èèyàn yín bá ti wá, ẹ gba oúnjẹ yẹn kẹ́ ẹ jẹ. Ṣé ń gbọ́ kan tí mò ń sọ? Ẹ jẹ́ bá mi pe POS wá. Ẹ bá mi pe POS wá.
Ṣé ẹ ti ń pè àwọn ẹbí wọn?
Ṣé ti gbọ́? Àwọn ẹ jẹun. Ṣé gbọ́? Wọ́n máa fún yín ní, ẹ bá ń fún wọn ní soft drink sí ẹ jọ̀ọ́.
Ṣé mínírààtì wà?
Anybody tó bá mọ máa yẹ jọ. Anybody that know this man, please help me to drop comment, please. I will drop my phone number. I will drop the phone number that you can call on this video right now, guys. Please.
Sorry.
This man fell down because he never eat for how many days? More than one week now. This man never eat. So I'm just going. I want to go and pick my wife now. I see the man beside the road with people here, gathering in here. See am.
Ẹ pè nọ́mbà mi lórí, ẹ pè lórí fóònù yín.
Please drop your comment, please.
Ẹ pè lórí fóònù yín.
Àníkẹ́ ẹ pé last
So ẹni Ṣómólú lẹ ti wá sí Kòròdú.
Last number náà mo ń
Ẹ pè lórí fóònù
And this is Ìkòròdú ọ̀rẹ́ kí lórúkọ nígbà
Ẹ pè lórí
Ọ̀rẹ́yọ̀, Ọ̀rẹ́yọ̀.
Ọ̀rẹ́yọ̀.
Ṣé wáyé wá
This is Ìkòròdú Ọ̀rẹ́yọ̀. So this man fall down because he never eat. Please, please help me to share this video. Everyone watching this video right now, please.
Ṣómólú.
Ṣómólú lẹ́ ń gbé, ṣé Ṣómólú lẹ ti wá sí Kòròdú?
Talẹ̀ wá wò ń bí báyìí?
Tàlẹ́ wá wò mí báyìí?
Talẹ̀ wá bá?
Kí ló wà nínú báàgì tó wà níbí báyìí?
Gàrí àtẹ̀pà.
Gàrí àtẹ̀pà ló wà níbí bẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ ẹ POS dàkú wá bá mi fún màá lówó ẹ jọ̀ọ́. Ẹ bá ẹ gbà, ẹ bá mi bá wọn ṣí ná. Ẹ bá mi bá wọn ṣí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi bá wọn ṣí. Ẹ jọ̀ọ́, ta ló mọ fóònù wọn dùn bíbà?
Ó yẹ gbà.
Aunty, please come. Come and
Má fọ́ mi jọ o. Má lórí fífò.
Ẹ má fò bẹ́ẹ̀, ẹ má fò bẹ́ẹ̀
Ẹ máa risk má fò.
Ẹ fún máa yẹn náà kọ́kọ́ mu. Ẹ jọ̀ọ́, tí mílìkì bá wà.
Ìyá mi má risk nǹkan tó ṣe
Ẹ jọ, ṣé mílìkì wà?
Tí mílìkì bá wà, ẹ bá mi fún wọn. Màá sanwó gbogbo nǹkan tó bá mu. Ẹ àwò ẹ yẹ kẹ́ bá mi. Ẹ ti ọkọ fún máa yẹn lówó kan náà kan jẹun tó fi lókun. Ó yá, ẹ jẹun. Ẹ jẹ́ bá mi handle fún wọn. Let me to handle this thing, please.
Ẹ jẹ́ kó gbé.
Dára mo ní kẹ́ bá ń get.
Kí o bẹ̀rẹ̀ sí máa jáde.
Ẹ fún máa yẹn lówó kó jẹun.
Why that man is not even this brother David yóò
So nǹkan tó wà nínú báàgì yìí
Kò gbé kọ́, ẹ pẹ́ lómi.
Ẹ tún pẹ̀lú ní èké.
Ẹ ṣe máa fídíò.
Ló wà níbí báyìí. Please let me to share this video. If you know this man family, please help me to drop comment, please. Please help me to drop comment.
Àní ẹ má rush.
Help me to drop comment, please.
Ó yá, jẹun.
Ẹ jẹun. Ẹ má dá o. Ẹ jẹun yẹn, ẹ jẹun, ẹ má worry, tẹ bá nídìí extra wọn á fún yín. Ẹ jẹun bíbá yìí náà. Ṣe ọ̀dà sàn kẹ́tì ẹ̀ lè rìn náà? Ṣe bẹ́ẹ̀ ni fóònù wọn dànù?
Fóònù wọn ni wọ́n ń
Mo fẹ́ pe nọ́mbà wọn yẹn náà.
Ẹ pe nọ́mbà mi, ṣebí nọ́mbà
mo rí dálé.
Ẹ jọ, à ń try láti ẹ máa pe nọ́mbà. Ṣé nọ́mbà wọ́n ti fún yín nọ́mbà kọ̀kẹ́ pè?
No, a fẹ́ wò nínú fóònù.
Fóònù wọn, fóònù wọn
Kí lorúkọ yín sà? Ẹ́ Bùnmi kí ni mà? Ẹ Bùnmi kí ni sà? Ẹ́ Bùnmi Awófọlá. Awófọlájù. Ẹ family wo lẹ ti wá ní Lagos State? Like orúkọ mọ̀lẹ́bí. Ẹ́
Ọmọ Ọ̀ṣun.
Ọ̀ṣun State. Okay guys, please, if you know this man very well, please help me to drop comment, please. Ẹ jẹ́ bá mi gbé kámẹ́rà sójú wọn dáadáa káwọn èèyàn rí wọn.
Àǹtí mi,
Ẹ bá mi gbé kámẹ́rà.
Wọ́n rí wáyà rẹ̀ tó mọ̀.
A ti yọ fóònù yín lápò yẹn, má worry, ó wà pẹ̀lú mi bí. Èmi dúró, ẹ má fọ̀.
Ibo lẹ́ ń lọ gangan tẹ́ fi dé tẹ́ fi bọ́ọ̀lù lẹ́ bíbá? Ẹ́
Àgbàlagbà dẹ̀ ni wọ́n lè máa.
Ibo lẹ́ ń lọ tẹ́ fi bọ́ọ̀lù lẹ́ sà? Òyìn wọ́n ẹ lóyìn nǹkan yín àbí?
Wọ́n ló yìí ń kọ́ àwọn.
Kẹ́mi tó bá mu tí yóò máa dá.
Wọn ò mú sí o. Wàhálà ẹ̀. Òyì ló kọ́ wọn.
Ẹ tiẹ̀ kọ́kọ́ jẹun.
Bóyá kò ebi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ bá mi pe POS wá. Ẹ bá mi pe POS wá ẹ̀jọ̀.
Wọ́n ló lọ wẹ̀ láti.
POS lọ wẹ̀. So màá fún wọn ní owó oúnjẹ tó màá fún yín lówó, ṣẹ̀ ń gbọ́. Màá fún yín lówó. Fóònù nọ́mbà yín sì máa gbà á. Ṣe get the point? Àwọn èèyàn yín máa wá gbé yín nígbà. Ṣe understand, guys? Àti mo ti ṣe fídíò fún yín, so wọ́n á lè wá gbé yín. Ṣe understand? Ọ̀rẹ́yọ̀ Road níbí báyìí ní Kòròdú.
Wọn ò gbé kọ̀.
Mo fi fóònù mi kọ̀.
Ẹ fi fóònù.
Bùnmi. Okay, Mr. Bùnmi.
Mr. Bùnmi. Bùnmi kí ni? Àwòfọlájù. Àwòfọlájù.
Ẹ yẹ ẹ jẹun.
Àwòfọlájù.
Ṣáwọn ló parí mọ́ọ̀tì yìí tán sí?
Bẹ́ẹ̀ni sà,
Ẹ jẹ́ bá mi fún wọn ní mi.
Wọ́n tẹ̀ fún bí ọ̀tá bí ọ̀tá ẹ máa fún
Table water, table water, table water.
Hello.
Ọmọ mi lè mọ table water. Lélẹ̀ mọ table water ti já.
Ok, ẹ tí mi kì bá wà kan fún wa mi.
Bí kò.
Èmi ni Sunday.
So guys, please, if you know this man very well, please drop your comment. I will drop this. I will drop phone number in the comment section.
Ṣé wàá rí nọ́mbà kankan bẹ̀ yẹn báyìí?
Wọn ò gbé kọ̀ ni, wọ́n tún lo fóònù wọn fi pè.
Mo tún lo fóònù tọ̀dọ̀ tèmi
A tún fẹ́ lo
Ẹ tún pẹ̀lú mi. Màá ní kì í ṣe nọ́mbà ẹ̀yọ̀ kan ló wà ní fóònù.
Ìyá Rúkà, ẹ máa wò ó sí, ẹ máa wò ó sí ìyá Rúkà.
Ta ni wọ́n lè pè? Nọ́mbà wo ló lè pè lórí
Ẹ lè ṣe lè assist ká gbé wọn kó lẹ́gbẹ̀ẹ́ títí ká ṣe gbé wọn lọ.
Wọ́n máa dìde fún ara wọn. Wọ́n máa dìde.
Ẹbí wọn gan mò ń pè é.
Ó ṣe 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 kúrò bẹ́ẹ̀. Ẹ bá gba fóònù yìí lọ́wọ́ mi. Báwo lẹ ṣe ń gbọ̀n báyìí?
It doesn't mean ká gbúdọ̀ pé family wọn kan.
Ẹ má dára ẹ fún ẹ má ṣe
Ẹ jọ. Ó bá yẹ pé tó bá yẹ pé tó bá yẹ pé.
Ẹ gbé wọn lọ́nu ilé yín. Ẹ gbé wọn lọ́nu ilé yín. Ẹ gbé wọn lọ́nu ilé yín.
Náà lọ báyìí.
Ẹ jẹ́ bá a fún wọn. Ẹ̀yin lẹ rí wọn. Ẹ̀yin lẹ wà pẹ̀lú wọn. Ẹ̀yin lẹ rí wọn. Èmi mọ̀ wọ́n tẹ́lẹ̀, mo mọ̀ wọ́n. Ìyá Rúkà tí ò bá rí.
Ó yẹ jù kó kẹ jẹun
Ẹ ṣe sà.
Ẹ gba omi lélẹ̀.
Ẹ bá a ṣe omi.
Ẹ sà, ẹ̀yin ọmọ yìí.
Ẹ yẹ kó bẹ́ẹ̀.
Ẹ jẹun yẹn.
Ó yẹ jẹun. Mo wà pẹ̀lú yín bí.
Guys, please, if you know this man very well, please drop your comments. I will drop phone number for them that you can reach. This incident happened within Oreyo Road. Please, I want everyone watching this video to keep sharing to reach this man's family, to get in touch with this man. The man fall down because he never eat more than one week. So people gather around. I just dey go now, I wan go pick my wife. I see people gather this man beside the road, so I need to stop and ask them what really happened. Maybe you drink, they say you no drink. They just see, like how many hours ló ti ṣubú?
Báwa ṣe ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì.
Àwa ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì, àbá
Ó ti tó bí how many minutes báyìí?
Àti ẹ̀ lè sọ. Àwa kò sẹ́ni
Wọ́n ní more than one hour.
More than one hour wey this man don fall down for here. More than one hour wey this man don fall down for here because he never eat. So once the people when one people don discover say na food na im make am fall down, to the extent of the man no even know what to say because how e dey turn the man. So guys, You watching this video right now, guys, please, I want you to share this video to reach this man family.
Ìrònú nìyẹn.
So thanks for watching, everyone, please, guys.
Bàbá, ẹ jẹun.
Ẹ wà á bá ti mọ family yìí
Ẹ bá mi pe POS wa náà. Mo máa fún yín máa yẹn ni o, mo máa fún yín lówó, ṣẹ gbọ́, tó ẹ lè fi jẹun táwọn family yìí ṣe kójú wọn kan ti ń wálẹ̀ ní sí.
Ó yẹ ẹ jẹun, ẹ má wulẹ̀ Ẹ wò.
Ó yẹ ẹ má gbé sílẹ̀ jẹun.
Ẹ jẹun, ẹ jẹun.
Ẹ jẹun.
Ṣé kí wọ́n ní
Kò lè lówó púpọ̀. Ẹ wò, brother, ṣé ẹ ká lọ ní junction kẹwàá lọ?
Èló ló wà lọ́wọ́ wọn? Èló ló wà lọ́wọ́ POS?
Àní kò ó lè
Kò sówó nílẹ̀.
Ẹ lọ sọ̀rọ̀ ẹ̀yọ̀ junction, ẹ máa Ẹ jẹ́ kí wọ́n lọ kó wá kó fún wọn.
Ẹ máa lọ gba owó ní POS. Kò sí problem yẹn sáré.
Wọ́n bọ̀ lọ́jà fẹ́ rí èèyàn.
Bí zoom, let me.
Ẹ jókòó.
Ẹ jókòó.